Ẹni kú, ká wo ẹni tó fẹ́ràn ẹni, ká rìn ìrìn, ká fẹsẹ̀ kọ, ká wo ẹni tó máa ṣe ní pẹ̀lẹ́. Orúkọ mi ni Àjàyí Ọlájùmọ̀kẹ́. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, John Lee's Films Extra. Lónìí, màá sọ̀rọ̀ lórí Ọ̀tá Abẹ́lé. Ó jẹ́ ìkan náà àwọn movies tó wà lórí ìkànnì YouTube wa. Elédùmarè nìkan ló lè gbà wá lọ́wọ́ afojúfẹ́ni má fọkànfẹ́ni. Ọ̀tá lè wà nínú ilé, ó lè wà níbi iṣẹ́, ó lè wà láwùjọ ọ̀rẹ́, ó lè jẹ́ òbí ẹni, ó lè wà láàárín ẹbí ẹni, ó lè jẹ́ ọmọ bíbí inú ènìyàn. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ ọ̀tá abẹ́lé. Àmín. Nígbà míì, a lè má tiẹ̀ mọ ọ̀tá wa. Tá a bá wá mọ̀ ọ́, irú ìgbésẹ̀ wo la máa gbé láti ṣẹ́gun? Tíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Kí ló ṣẹlẹ̀ nínú fíìmù yìí? Ẹ jẹ́ ká wo díẹ̀ níbẹ̀.
Will you keep quiet? Wo ló àwọn èèyàn tó gbé nìkú sí mo dé sí wọn ní kẹ̀kẹ́ kásán, tábà kásán kan. Sit down. You know why we are here, so you are listening.
Daddy, Mommy, ẹni tó fún mi lóyún wà níbí báyìí. Uncle Bọ́lá ló fún mi lóyún.
Bola, I'm sure there's a mix-up somewhere. Which of the Bolanles? Bóyá.
Ṣé Uncle Bọ́lá àbí Bọ́láńlé, ọmọ Bọ́láńlé?
Ṣé o fẹ́ deny ìsìnkú ọkọ ló fún mi lóyún ni? No, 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 no. Look into my eyes. Tell me you are not responsible for my pregnancy. Ó ṣe ń parọ́ báyìí. Kí ló mọ ètò parọ́? Ah, ah, ó burú léèyàn o. Ìwọ alájẹsẹ́ yìí. I'm out of here, please.
Bukola! Bukola!
Ìjó ṣeé ṣe kọ́mọbìnrin lóyún kó má mẹ́ni tó fún lóyún bí? Ìrìn àjò wo ni Bọ́lá àti Búkì jọ rìn débi pé wọ́n fúnra wọn lóyún? Kí ni Bọ́lá tiẹ̀ ṣe gan nígbà tí Búkì sọ pé ó fóun lóyún? À ń lóyún fún ni, à lóyún fún ni, ó ṣe wá di rògbòdìyàn. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sóko, ibì kan ló máa já sí. Àwọn ẹbí péjọ, wọ́n pèrò, àbúrò ìyàwó fárígá, ó ní lá, ó lọ́kọ ẹ̀gbọ́n òun ló fóun lóyún. Ipa wo gan-an làwọn ẹbí kó lórí ọ̀rọ̀ yìí? Tẹ́ bá wò ó lẹ máa lè sọ. Ẹ jẹ́ kí n tún fún yín díẹ̀ tọ́wò.
Benjamin, ṣó mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ la jẹ́? A dẹ̀ lè rí òótọ́ ọ̀rọ̀ ká má lè bẹ́ẹ̀ sọ. Àwọn tó bá ń ṣàbọ̀yadé, gbogbo ọlọ́ya ló ń ṣe. Ẹ́ okay. Àbí Bísí òde?
Kí ló dé tẹ̀ ń yọra yín lẹ́nu? Àbí mi ò mọ nǹkan tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ family mi. Kí ni títí yín bẹ̀? Gbọ̀rọ̀ mi ṣe wá dẹlẹ́rù. It is my life. And I can live my life the way it pleases me. Kí ló kàn yín? Àbí òun wá ní gbọ̀rọ̀ mi dẹlẹ́rù títí yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ ká jà o. Ẹ má yẹ ká jà o.
Búkì, òótọ́ ni, ìwọ ló ní láìpẹ́. Bọ̀ ọ̀rọ̀ rántí pé ọ̀rẹ́ ẹ̀ ni wá. Àdẹ̀lẹ̀ rí kó máa tọ̀gbẹ́ lọ báyìí ká máa tẹ̀lé. A need láti bẹ sọ fact because tójú bá ń yọ pin báyìí, èèyàn máa ń yọ báyìí, èèyàn máa fi ojú ni. A máa sọ ọ̀rọ̀ tó fún ẹni. Búkì, àbí wọn náà kọ lélẹ̀, ìwọ ọ̀rẹ́ èèyàn fẹ́ lóyún, ó wá jẹ́ ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Ṣé ìwọ mọ̀ pé nǹkan tó ti ní lójú jolè lọ́wọ́ àní? Blood ẹ̀, àwa ń bẹ̀ sọ wá ń ṣe fúlégéfúlégé, ó ṣàyà báyìí, òun wú. Àánú ẹ̀ ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Kí ló dé?
Ẹ ṣé, ẹ̀yin motivational speakers. Thank you, I appreciate. Ẹ jọ̀ọ́, ṣé mo lè wà nínú ilé yín for the meantime? Àbí kí ṣe kí ni kí n gbé báàgì mi kí n máa lọ?
Olúwabùkọ́lá, ilé ni ilé ẹ̀. You can stay as long as you want.
Ẹ ṣé o, èyí náà ara láàánú yín.
Ẹ jẹ́ lọ gbẹ́rù mi tó kù nínú mọ́tò. Ṣé ti gbọ́?
Ish! Ó mà ṣe o. Orílẹ̀ iná, ọkọ̀ sísítẹ̀ ìwọ. Á tó ẹtì.
Ọ̀rẹ́ mi, tó bá ń gbọ́ ah!
Nǹkan ń bẹ.
Irú ọ̀rẹ́ wo gan-an ni ọ̀pọ̀lọpọ̀ wa ń bá rìn? Ìjẹ́ ọ̀rẹ́ tó lè mú wa ṣàṣeyọrí àbí ọ̀rẹ́ tó lè mú wa lọ sí oko ìparun? Tó bá tiẹ̀ gbà wá nímọ̀ràn, ó yẹ ká lè mọ̀ bóyá ìmọ̀ràn gidi ni, torí lọ́pọ̀ ìgbà ìmọ̀ràn burúkú ó máa ń dákún nǹkan téèyàn bá ń là kọjá. Ìmọ̀ràn rere dẹ̀ rèé, ó máa ń yọni kúrò nínú wàhálà. Ìmọ̀ràn tí àwọn ọ̀rẹ́ Búkì gbà á yìí, ṣó tiẹ̀ yọ kúrò nínú ìṣòro tó wà? Ẹ lọ wò ó kẹ́ ẹ lè mọ̀. Ká má fún wa pọ̀lọpọ̀ péjọ, ẹ jẹ́ kí n tún fún yín ní kékeré sí i ká tó máa lọ lórí ètò tèní.
Tani mo wò yìí? Ẹ́, ìwọ náà mọ̀ wá bí? Oh my God! Àwọn tó ṣe kíní gan ìbàjẹ́ ni. Wọ́n kàn ṣe fún anybody kankan mọ̀ wọlé. Sọrí rẹ̀ yìí, my 12 ló yẹ kọ́ máa lọ. Kọ́ máa lọ ná tòmọ́tò lọ́dọ̀ àwọn ọmọ là. Ìwọ náà wá gbé débi, ọgbẹ́ basket. Àwọn tó wà ń bí òmọ̀bọ ti jẹ́ o. Wọ́n mọ̀ pé mi mà sírí rẹ o. Ìwọ wá dúró sí bíbá, ìwọ náà gbé kinní, ìwọ náà fẹ́ máa ra kinní o. Àṣírí rẹ ti tú ládùúgbò, gbogbo bó ti ń lọ làwa ti mọ̀. Bẹ́ẹ̀ ti lóyún, ẹ̀yin tẹ́ lóyún fún, àṣírí yín ti tú. Àṣírí yín, àwa sọ fún ọ kó tó di pa lóyún pé à já máa rún ọ ìwọ ọlọ́sọ máàlíàs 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 ṣé máàlíàs tiẹ̀ ìwọ lè mú Colorado kó má lárí mọ́ gidi mọ́ bíọ́nì ọwọ́ bẹ̀rẹ̀ sí wá, ó bẹ̀rẹ̀ sí wá, ọwọ́ dé bíbá yìí nìsín àjọ ń pàdé àwọn fa basket, wọ́n náà fa basket. Ta ló yẹ kó ru apẹ̀rẹ̀ wá bí? Ó rẹ̀ ò pé ojú òtí ẹ̀tọ́ sọ́ọ̀kọ̀ sí lè mọ́ ní títì ọwọ́ wá bí ó ní a nǹkan ẹyọ kan lọ sí mú ṣé ẹ pé research card lọ́wọ́ ara mi torí gbogbo yín náà kọ́ lẹ̀ mọ̀ pé wọ́n ta kan bí o eléyìí tó fi mú kíní basket tán ọba ti ru apẹ̀rẹ̀ tán fi kó wa adìẹ kọ́ ọmọ kó bọ̀ ń bí lọ́ra tó fẹ́ rà tó bá wa bá wa ní kásíá á sanwó rẹ̀ tó bá lè bá wa àwa máa gbówó wa lọ. Olùsí wọ́n tún sáì sásọ wèrè láì jẹ́ kó tẹ̀ parí skul. Àwọn tí wọ́n bá tẹ̀ parí skul náà sáì sásọ wọn lọ́ra nǹkan tó fẹ́ rà sẹ̀mú kọ́ lọ wá mú ni èmi lọ kò sé sí èmi lọ kò olùsí you is to me olùsí má wo ní wèrè ó dàbí kẹjà àwọn bọ́ńkì.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àṣìṣe kò kọ́gbọ́n. Kí ni ìgbẹ̀yìn oyún ẹ̀sín tí Bùkọ́lá ní? Ta ló fún lóyún? Ta lọ̀tá abẹ́lé? Ta ló tafà sókè tó yí dóborí? Wọ́n ní ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé làṣeni gbé. Tí ìyà ńlá bá gbé ní sánlẹ̀, kékeré a máa gorí ẹni. Téèyàn bá ń la àwọn àsìkò kọjá tó ní àwọn ìṣòro kan, àwọn ọ̀rẹ́ tàbí àwọn aráalé ó lè máa fi yàn ṣe yẹ̀yẹ́ nígbà míì. Nínú ìṣòro tí Bùkọ́lá wà yìí, ijó tiẹ̀ bọ́ ń bẹ̀. Mo rọ̀ yín, ẹ wò ó. Gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò John Lee's Films Extra, mi ò ní lọ láì fún yín nímọ̀ràn kan tàbí méjì. Ìmọ̀ràn àkọ́kọ́, ẹ jẹ́ ká máa kíyèsára. Everybody cannot be your friend. Gbogbo ènìyàn kò lè jẹ́ ọ̀rẹ́ rẹ, bóyá lẹ́nu iṣẹ́ ni àbí ládùúgbò àbí láyìíká. Ẹ wò ó, ọ̀rẹ́ a máa gbani, ọ̀rẹ́ a sì máa pani. Fún ìdí èyí, ẹ jẹ́ ká ṣọ́ra fún ọ̀rẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká fẹ́ ẹni tí a nífẹ̀ẹ́ àti ẹni tó fẹ́ wa. Léyìí tó túmọ̀ sí wípé we should marry who we love and who loves us. Also, we should not marry because of physical features alone. Léyìí tó túmọ̀ sí wípé ká má fẹ́ ẹnikẹ́ni bóyá torí pé ó pupa ni àbí torí pé shape ẹ̀ ó wù wá, tí tó bá dọjọ́ iwájú àwọn nǹkan yìí ó lè yí padà. Let love be the main reason why you marry. Á jẹ́ kí ìfẹ́ wà lára àwọn ìdí tá fi fẹ́ gbéyàwó. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ ká jẹ́ni tó ń kíyèsí. We should always read between the lines at all times. Ká máa wo nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá níbi iṣẹ́ ni àbí nínú ìgbéyàwó àbí láàárín ọ̀rẹ́. A lè máa rí àwọn àmì kan àbí àpẹẹrẹ kan tó máa máa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká jẹ́ ẹni tí kò kíyèsára débi pé àwọn nǹkan yìí ó lè ṣèjàmbá fún wa ní ọjọ́ iwájú. Kí n tó wá lọ lórí ètò tèní, ẹ má gbàgbé pé mo ní kẹ́ lọ wo Àṣálẹ́.
Ẹ̀yin tẹ́ bá ti wò ó, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ẹ̀yin tẹ́ bá ti wò ó, ẹ lọ wò ó, torí pé bí mo ṣe sọ, ẹ̀bùn pọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí movie Àṣálẹ́. Ẹ lọ wò ó kẹ́yìn náà lè kópa. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ̀lé wa lórí gbogbo social media platforms wa. Ó lẹ̀ ń wò lójú fọ́nrán yìí lórí ètò tèní. Ẹ ṣé tẹ́ bá wa ká lọ. Orúkọ mi ni Àjàyí Ọlájùmọ̀kẹ́. A ó tún máa pàdé. Ire o.